Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Sunday, ẹ jẹ́ ká cruise sí Sunday.
Kọjá border, they will put it on the ẹsẹ̀ náà lọ́wọ́ publish sí one system, ó ti circulate. Wọ́n bá ní kí ọlọ́pàá kọ́ lọ gbé lọ.
Yọ̀mí o, máa fún wọn ní pressure. Yọ̀mí o, máa báṣẹ́ yẹn lọ. Yọ̀mí Fábíyì, máa báṣẹ́ yẹn lọ. Iṣẹ́ rẹ̀ dẹ̀ ń tẹ́ mi lọ́rùn. Yọ̀mí o, fún wọn ní pressure. Yọ̀mí o, fún wọn ní pressure. Yọ̀mí o, fún wọn ní pressure. Yọ̀mí o, máa báṣẹ́ yẹn lọ. Yọ̀mí mi, máa báṣẹ́ yẹn lọ. Iṣẹ́ rẹ̀ kẹ̀dẹ̀ ń tẹ́ mi lọ́rùn kẹ́. Yọ̀mí o, yé Yọ̀mí o, máa báṣẹ́ yẹn lọ. Láti stẹ́ ọkọ̀ yẹ̀wé, mi ò ń ṣọkọ̀ yẹ̀wé, àǹtí mi ni. Àǹtí mi dẹ̀ fẹ́ dó mi, èmi ni mi ì dó wọn. Àǹtí mi fẹ́ dó mi, èmi ni mi ì dó wọn. Yọ̀mí, ẹ káàárọ̀ o. Ẹ sọ fún Wùnmí by 11 o'clock láàárọ̀.
Kakọ́ lọ sí immigration Abuja, kọ́ ṣe wẹ̀ ẹ̀ mọ iye tó máa bá dé nígbà tí pẹ́sẹ̀ mi gé.
Ẹ sọ fún Wùnmí, Yọ̀mí ní káwọn pàdé ní police station ní Zone 2 ní 11 o'clock lọ́la. Tó o bá lọ yọjú, nǹkan tó máa affect ẹ, tó bá fi lè mú ẹ àti gba bail ẹ, ó máa wà difficult. Nǹkan tí Yọ̀mí ń pariwo nìyẹn. Tó o bá fi lè yọjú easily, tó bá lọ mú ẹ, àti gba bail ẹ, bail condition máa difficult. Bẹ́ẹ̀ tó bá yọjú nísìn, tẹ́ ẹ settle amicably, tẹ́ ẹ settle amicably.
Hello, hello, hello. AI Africa TV ló ń bá wí, kì í ṣe Wùnmí. Oníkó pàdé òní CCA. Ó farabalẹ̀ gbọ́ sórí ẹ̀. Africa TV ló ń bá jà ń bẹ̀ yẹn. Pé kó wá pàdé òun bẹ̀ pé kò register company.
Ló ń sọ̀rọ̀ Wùnmí náà, Prince, ó ń sọ̀rọ̀ Wùnmí náà, ó sọ̀rọ̀ Wùnmí náà.
But ti tó ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí, Africa TV ló ń bá wí.
Èmi kan, èmi tiẹ̀ lọ, èmi ń lọ mọ́mọ́ Wùnmí ni lùmí gan lèmi.
Ok.
Ẹ ṣé gan sir, ẹ ṣé sir, yes sir. Èmi lọ ló Wùnmí o, Wùnmí, wọ́n ní kó jẹ́ káwọn pàdé, kí wọ́n náà yọjú. Lárí Lárí Kókò, àánú ẹ̀ ń ṣe mí. Lárí Kókò, ọlọ́mọ yẹ kó rẹ́wọ̀n he lórí justice for Mohbad. Lárí, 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 aláyébàjẹ́ o, aláyébàjẹ́ bíi ti Lárí, wèrè tó bọ́mọ ọ̀nà ẹ̀sọ́ ẹni tó ti tán ti pẹ́, wèrè tó ń bọ́mọ, wèrè tó ń gbèlú ọ̀tá ẹ̀rí kò lójú tì ní amúnibú ní ẹ̀ràn ìbíyẹ ni ìbíyẹ fọ́jú ọ̀tún ẹ̀ràn ẹ̀fọ́ tó sí. Aláyébàjẹ́ mi Mr Larry, aláyébàjẹ́ o Mr Larry, ìyẹn Larry Kókò, aláyébàjẹ́ o Larry Kókò, ẹni aláyébàjẹ́, aláyébàjẹ́ o Larry Kókò, Larry Kókò o, aláyébàjẹ́. Yọ̀mí ló máa ba yé ẹ jẹ́. Larry olè ọ̀gbágbá fúri gbàgbà. Yọ̀mí ló máa fún ẹ ní pressure tó máa fi kú. Yọ̀mí ló máa rún ẹ lẹ́wọ̀n. Jẹ́ ká bẹ̀ tiẹ̀. Yọ̀mí ti ní kó wá bá òun ní Zone 2. Tó bá tó bẹ́ẹ̀, tó bá lè rìn bí Yọ̀mí ṣe ń rìn, tó yan, tó ń wọnú offices, tó ń wọnú offices káàkiri, tó bá lè rìn bẹ́ẹ̀, kó yọjú. Ìwọ tó mọ̀yàn, tó mọ̀yàn tí wọn ò mú ẹ, wọn ò mú ẹ lẹ́ni wíẹ̀, àbí kó ṣe párí bí párí ẹṣin yẹn. Lárí, Lárí, ìwọ mò ń bá wí. Lárí ọmọdìyà, Lárí òlédìyà, Lárí olè olèdìyà, ìṣẹ́dìyà, Lárí tó jẹ́ pé ó ní body kò lẹ́ńjìn, Lárí tó ní body tí ó lẹ́ńjìn, olè ọ̀gbágbá fìrì gbàgbà lọ́kọ́ ló ń kígbe, olè ọmọ Ẹ̀dó tó fẹ́ wá kó wa lómi ọbẹ̀ lọ́lẹ̀ Yorùbá. Lárí ọmọdolè, Lárí ọmọdolè, Lárí ọmọdolè. Adéyẹmí, ṣé Adéyẹmí náà kọ́ ni olórí ẹbí junior ni? Ṣadéyẹmí lolórí ẹbí junior? Because ẹnìkan lo picture mi.
Adéyẹmí lo picture mi. Thank you for using my picture. Èmi náà ti di celebrity nìyẹn. Thank you for using my picture for positive things. You use my picture for positive things. Thanking you. I'm thanking you. Lárí ọmọdólè, Lárí olè. Ẹ bá mi kí gbé olè o, olè o, olè o, olè o, olè o. Lárí, ẹ bá mi kí gbé olè o, olè o, olè o, olè o, olè o. Lárí, Lárí tó ń jalè o, ó jalè o, ó jalè o, ó jalè o. Olè alọ́kó ló ń kígbe. Ẹ̀mí àfẹ́ mo ti ráàyè títí ẹ̀ ń sìn. Ojoojúmọ́ ni màá máa fún ẹ jẹ nítorí mi ò bá ẹjà tó fi ń bá mi jà láti ọjọ́ yìí. Mi ò bá ẹjà. Èmi àti ẹ ti sẹ́tú ọ̀rọ̀ yìí látìgbà táṣìírí ẹ ti tú sọ́dọ̀ ìyá Mohbad, ọ̀dọ̀ bàbá Mohbad. Lárí, ìwọ ló lọ sign 70-30. Olórúkú lọ sign 70-30. Ó fẹ́ fún bàbá Mohbad ní 30, kóun gba 70. Ẹ rí pé ó lè ní bọ̀bọ̀ yìí. Nínú ogún ológun, ó fẹ́ gba 70. Ẹ ó fẹ́ gba 70, kó fóní nǹkan ní 30. Sórí pé ó lè ní ẹ. Onílé, báwo ni onílé? Kid Boss, báwo ni?
Sir, ẹ káàsán bọ̀dá Láti, ẹ káàsán gbogbo panelists, ẹ káàsán ẹ̀yin commenters. Mo rí tí bọ̀dá Yomi type ẹ̀ sí comment section, in case tó o bá gbọ́, wọ́n ní 11 a.m. on Monday morning, in case tó o bá tún wá mọjọ́ tó ń jẹ́ Monday. Bẹ́ẹ̀ ni mo rí message wọn sì ní comment section, 11 a.m. on Monday morning, in case tó o bá tún wá mọjọ́ tó ń jẹ́ Monday. Ọ̀la, ọ̀la, ọ̀la náà ní kó o wá aṣọ mọ̀ kí side Sango ló ń gbé, o lè má gbé yìnbó dáadáa.
Kó tètè jáde.
Ọ̀la.
O kó tètè jáde kó lè beat go traffic o. Sọ fún kó tètè jáde kó lè beat.
Òótọ́ ni, òótọ́ ni. Jọ tètè jáde. Ṣó mọ̀ pé traffic máa ń mú wa ní gbogbo èmi ní ojú òre nǹkan kan yẹn, traffic ibẹ̀ máa ń pọ̀, so tètè jáde kó lè beat traffic, kó lè meet up pẹ̀lú time. 11 a.m. náà ní kó o dé sí zone 2 ní ọ̀la, ọ̀la.
Yomi ló máa báyé. Yomi ti fẹ́ báyé Africa Television jẹ́. Yomi o, Yomi ti fẹ́ báyé Larry Koko jẹ́. Yomi o, Yomi ti báyé Larry Koko jẹ́. Yomi o, Yomi ló báyé Larry Koko jẹ́. Ayé ẹ máa bàjẹ́ sí Yomi lọ́wọ́. Wàá rí, wàá ló béèrè tó bẹ̀ bìkan jẹ́jẹ́ ni Yomi ń ṣe nǹkan títí tiẹ̀. Yomi ń ṣe nǹkan ẹ̀ jẹ́jẹ́.
Ẹ káàsán gbogbo panelist.
Ọlọ́run ṣe Ẹ ní o.
Ẹ káàsán sà.
Bó
Ó ní ẹ káàsán sà, yes sà. Onílé, ṣebí ọ̀nà ọ̀dọ́ yìí ni ọ̀nà Ṣàngó ni.
Ọ̀nà ọ̀dọ̀ wa ni. Kí ló dé tí ó fẹ́ bú wa ni? Tó mọ̀ pé Ṣàngó lèmi náà kọ́lé sí.
Ẹ má bínú sà.
Ṣàngó lèmi náà kọ́lé sí. Ṣàngó ni lèmi wà.
Kó jí ní 5, ó máa meet up.
Bínú.
Ọmọ àdúgbò mi ni, ọmọ àdúgbò mi ni bẹ́ẹ̀. Tenant ni òun, landlord làwa ní Ṣàngó. Tenant ni Larry.
Bọ́lá tí Mo ti bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀, mo ti bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀, mo dẹ̀ ti ń jẹ́ kí wọ́n mọ reality.
Kó jí ní 5.
Larry Koko ó ti ń ṣe kọjá ara ẹ̀, ó dẹ̀ máa ó fẹ́ gbọ́ ìtàn orí ẹ̀ ni, ó fẹ́ gbọ́ ìtàn orí ẹ̀, because I've come enough on his case. Mi ò fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, mi ò fẹ́ bẹ̀rẹ̀ sí ń give him a cheap publicity, but I will begin to do that right now because it's quite unfortunate kí Larry Koko máa sọ pé èèyàn kan hijack justice from him. Justice was brought to public and everybody knew.
Ẹ Lábí sẹ́yìn náà ti fetí ara yín gbọ́ fúnra ara yín.
Ah, that's what I've been hearing since yesterday. Mo dẹ̀ jẹ́ kó mọ̀ pé Larry Koko ó sọ pé òun ti pack báàgì òun báyìí, òun ti ń lọ sí Ìlọrin. Àdẹ̀ tí ì rí láti Ìlọrin láti bíi 2 months ago tó ti sọ pé òun ti pack báàgì òun. Bóyá báàgì ẹ̀ tó pack, bóyá zip ẹ̀ kò tí ì close láti ìgbà tó ti fẹ́ tó ti pack ẹ̀, bóyá kò tí ì rí zip ẹ̀ dè débi pé ó máa gbé sẹ́yìn, débi pé ó máa wá sí Ìlọrin. I don't understand. The lawyer tó lóun ti pè, tó lóun ti ń bá sọ̀rọ̀, òun ti ṣe kíní kan, mi ò àti rí eégún tó ń jẹ́ Àjíkẹ́ Larry Koko nílọrin. Another thing ni pé mo fẹ́ kó wá kémi àti ẹ̀ face one on one, kó wá sọ ìgbà tí ó get involved lọ́rọ̀ Ọlátúnjí, ibi tó ti get involved lọ́rọ̀ Ọlátúnjí, kó wá explain it for the whole world to see. I'm still waiting for that. I'm still waiting for that. Mi ò kí ń sọ̀rọ̀, but téèyàn bá tọwọ́ bọ̀ mí lẹ́nu, màá sọ̀rọ̀, because I have kept quiet on his case. Mi ò fẹ́ kí case yẹn kó degenerate di pé bóyá a máa ó máa digbọ́n mi sí omi ò tó. But níbi tó ń bá lọ yìí, I hate when someone try to water down people's efforts.
When someone want to run down to people's efforts, it's quite unfortunate that he began to parade himself towards all justice. He's trying to put himself in front when he has nothing to offer. And ó ṣe ní láàánú pé láti gbà tá a ti bẹ̀rẹ̀ justice yìí, Larry Koko has not stand in anywhere.
Hold on, Larry. Hold on, hold on, Labi, one minute tán. Ẹ jẹ́ ń gbọ́ ẹni iná.
Larry Koko tá à ń sọ̀rọ̀ ìpa, ṣé fi pé máa yẹn normal rárá?
Kò normal.
Because tó bá normal, gbogbo nǹkan tí Mr. Alabi sọ yìí, ẹni tó think straight kan ò ní máa hùwà bí eléyìí wà. And then two, evil 70-30, ẹni tó normal kan ò ní máa hùwà bí eléyìí. Ẹ wo lórí live stream ẹ láyé àná ni àbíjọ́ wo tó mú ọtí lórí kínní. Ṣé fi pé ẹni tó normal máa ń ṣe bí eléyìí ṣá? So téèyàn bá wò pé eléyìí ó suffer from dementia, èyí ò wá ní máa lo gbogbo agbára ẹ̀ láti máa ṣe show fún. The guy is not normal, honestly, is not normal. Secondly, mo tún wá fẹ́ béèrè pé ṣé foundation tí ò register yẹn, ṣé òun ló fi file fún bàbá tí wọ́n fi win? I don't understand.
Tí bàbá fi win ní kíni?
Ẹni tí ó fi win ní case tó file, tí wọ́n file against ara wọn pẹ̀lú bàbá ni. Ṣé same foundation tí ò register yìí ló fi win? Because me understand àárín yẹn. So mo ṣe ní kí n béèrè two questions yẹn: one, ṣó normal? Two, ṣé foundation tí ò register yìí ló fi file case tó fi win? Ṣe.
Alright. Yeah, Labi.
Ah, nǹkan tí mò ń sọ lọ, brother, tí honestly, nǹkan tí Larry Koko sọ òun ló mú mi fẹ́ kí n sọ̀rọ̀. Mi ò fẹ́ sọ̀rọ̀ látìgbà tí case Ọlátúnjí ti bẹ̀rẹ̀, because mi ò fẹ́ kí Ọlátúnjí case kó di pé bóyá a bẹ̀rẹ̀ sí ń drag. Torí ẹ̀ ni mo ṣe mọ̀ pé mo máa ń dákẹ́ in most of times, and mi ò kí ń fẹ́ kí n sọ̀rọ̀ kọjá ibi tí ọ̀rọ̀ dé mọ́. Mo try láti ṣe sùúrù, but nǹkan tó bẹ̀rẹ̀ tó òun ló bẹ̀rẹ̀, màá fún back to back. I'm telling you the reality, torí pé ara mi ò kàn yá ni mi ò fẹ́ sọ̀rọ̀, but níbi tí ọ̀rọ̀ dé yìí
Break the silence wà bí ẹjẹ gbé wọn sókè o.
Níbi tí ọ̀rọ̀ dé yìí, I will give it to him back to back, honestly, because ó ní nǹkan tó sọ fún mi last. Ó lóun ò fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú Brother Lati, ó lóun ò fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú kí ló ń ní borúkọ ẹ̀, Westo, ipa àwọn tó ti wà involve yẹn, torí pé òun fẹ́ jẹ́ kí òun fẹ́ kán máa dáwó. Now, if people do not contribute to this case, how will the case move forward? Báwo la ṣe máa follow the case? How are we going to involve in the case tí yóò bá sí ti pé bóyá public come into the case, tí public case and public began to do the needful? And ọpẹ́lọpẹ́ pé we began to raise a press conference to speak out for this case, òun ló ṣe kí case débi tí à ń dé yìí. Àwọn ló lè sọ fún pé àkí má worry, tí lọ́yẹ̀ tó bá resume ní January 6, ọmọ àwọn get involved. Ìwọ tẹ̀ ti pack báàgì ẹ, ìwọ ti pack shoe ẹ báyìí, ó ti wà ní ọ̀nà Ìlọrin, ó rí ₦50,000 láti fi wọ mọ́tò láti Èkó lọ sí Ìlọrin to let people know about this case, to swing into action, to embrace the family into this case. Now, ó wá bẹ̀rẹ̀ sí ń sọ káàkiri pé wọ́n hijack case from you. Who hijack the case from you? That's the question I want to ask. How did they hijack the case from you? Báwo náà ṣe hijack case lọ́wọ́ ẹ?
Case tó jẹ́ case public ní anybody ló lè gbẹnu sí.
Anybody, I said it on this platform wípé anybody ló lè gbẹnu sí ọ̀rọ̀ case, anybody ló lè sọ̀rọ̀ nípa case mi o. I did not take this case personal. Just God just use me as a vessel to interview the family and to make sure that amúdẹ sọ fún wọn. Nǹkan tí mo sọ fún family nígbà tí mo bẹ̀rẹ̀ case ni pé màá lo influence mi pẹ̀lú àwọn tí mo mọ̀ láti jẹ́ kí wọ́n fight fún case, and God so have it, people are talking about this case, people are fighting for this case, and wọ́n wá sọ pé wọ́n hijack case lọ́wọ́ ẹ̀. Báwo ni wọ́n ṣe hijack case lọ́wọ́ ẹ̀, Larry Koko? Ó dẹ̀ sọ fún pé o lè bá lórí ẹbí ṣiṣẹ́, o lè bá Westo ṣiṣẹ́ ẹ, torí pé wọ́n ti wà involve. Tí wọ́n bá wà involve, tí wọ́n bá fẹ́ wà involve also, go into Ìlọrin, go and meet the family, do the needful. O dẹ̀ rí, o rí Ìlọrin lọ láti bíi 2 months ago tá a ti bẹ̀rẹ̀ case Ọlátúnjí. O rí Ìlọrin lọ, o ní owó tó máa fi wọ mọ́tò. Ó dẹ̀ ló kọ mọ́, ó ló kọ lẹ́tà.
Mr. Labi, ẹ má fura ẹ ní stress púpọ̀ jù lórí case wèrè yẹn.
Ó ló kọ lẹ́tà sí emir Tó kó bring the copy of ẹ tó kọ sí emir, kó bring Ẹ̀yìn ìgbà yẹn ni mo lọ sí Emir Palace, ni mo lọ ṣe meeting pẹ̀lú secretary for the emir, tí mo ṣe meeting pẹ̀lú wọn ní ọ̀nà ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀, tí mo dẹ̀ ní copy ẹ̀ with me that I can prove to you all what I've been doing on the case of Olatunji and the support we have been getting from the case of Olatunji, and Olóyèbí has been the brain behind igwe ká máa move forward, ká máa lọ from one place to the other on the case of Olatunji. And you sat somewhere at your comfort zone. Mo mọ nǹkan tí mo ti fara gbá lónìí on the case of Olatunji. Mo mọ nǹkan tí mo personally on the case of
All right, Labi.
Coming out to tell people that you pé wọn hijack the case olówó ẹ. Who hijack the case from you? Who the hell are you? Kó máa fẹ́ run yẹ ẹran sọ́bẹ̀, kó máa sọ nǹkan tí o lè ṣe lọ́dún 10, kó máa sọ pé ó máa ṣe lọ́dún kan. It's quite unfortunate. We shouldn't attend to the
All right.
Ẹ káàárọ̀, Mr. Lati.
Ẹ káàárọ̀ mà. Labi, ẹ mute.
Ya Mr. Lati, Ẹ jẹ́ kí n sáré fún madam tó béèrè question kan lẹ́ẹ̀kan yẹn pé nǹkan tó bá gbé lọ síwájú ilé ẹjọ́ nílé ẹjọ́ máa ń dá.
Ẹ káàárọ̀ mọ́.
It's a civil case. Bàbá ló gbé máa yẹn lọ sí magistrate court pé òun ò fẹ́ kó ṣe jamboree lórí case ọmọ òun, so wọn ò lọ síbẹ̀ láti fẹ́ mọ̀ bóyá ó register charity àbí kò register charity. So nǹkan tó gbé lọ sílé ẹjọ́ lẹ́jọ́ máa normal debate on. So bí ó ṣe rí nìyẹn, madam.
All right, ẹ ṣé gan, Prince.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sáré bá yín sọ̀rọ̀ kan kí n tó bọ́lẹ̀. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ó máa bá gbogbo wa wí àti ènìyàn tó bá fẹ́ wúrú ìwà tí Áfíríkà ṣe rédíò lẹ́ ń pè Africa Television yìí tó ń wù lọ́wọ́lọ́wọ́ yìí.
Kokolari, Kokolari, Kokolari ló.
Ẹ̀dá tó bá fẹ́ wúrú ìwà yẹn lọ́la, kó lè bára ẹ̀ wí. Tẹ bá wòye nǹkan tó ń ṣe ọmọkùnrin yẹn, tẹ bá wòye ẹ̀ dáadáa, ẹ rí i pé mo sọ̀rọ̀ kan fún yín níjẹta ní àbíjọ́ wo, wọ́n ń pàràmọ́ nínú àmọ́ kò lágbàá ńlé tó lè fi mọ̀. Ọ̀rọ̀ ẹ̀ dàbí ẹ̀dá kan tó ti káàkiri káàkiri pé bóyá òun lè rí nǹkan jẹ́ nínú ayé, àmọ́ ìnira pọ̀, kò rí nǹkan yẹn jẹ́. Gbogbo bó ṣe lọ sókè lọ sílẹ̀ àti kó rí nǹkan mú nílé ayé, kò rí mú. Ìgbà tó wá rí case yìí, ó ti wá gbà wípé gbogbo ìlà ìlò ilé ayé òun láti ìgbà tóun ti ń lù ú tí ò dùn, pé case yìí lòun máa fi rí lùdún. Ó wá lọ fi secondary bẹ̀rẹ̀ primary one. Ó wá kà á sí pé kóun dá nìkan ṣe é, pé kójú òun lòun máa ṣe gan-an kóun fi jẹ́yàn. Ó ti wá gbé gbogbo ilé ayé ẹ̀ lérí ẹ̀. Tó bá wá ti rí ẹ̀dá tó jẹ́ pé ó fẹ́ ṣe é ní gbogbo èrò ọkàn ẹ̀ ni wípé nǹkan tóun lè fi jẹ́yàn láyé òun náà fẹ́ gbà yẹn, pé kóun kú síbẹ̀. Kì wá ń ṣe justice yẹn ló ń rò mọ́, bí kì í ṣe wípé ọ̀nà kan tó kù fún òun tóun lè fi jẹ́yàn láyé rèé, pé tóun bá lè rí gbà, bóyá ó ní nǹkan tóun máa rí gbà ń bẹ̀. But moment tó bá ti rí wípé bóyá kì í ṣe ọ̀dọ̀ òun ni nǹkan yẹn ti fẹ́ jáde, tó fẹ́ jáde níbi mi, ó máa wá rò láàrò pé wípé ìgbésí ayé òun, ibi tó rọ̀ mọ́ mọ́ nìyẹn, òun ò ní option mọ́ láyé. Ó ti wá sọ di nǹkan míì. Ẹ jẹ́ ká lọ máa kọ́ ẹ̀kọ́ wípé kì í ṣọjọ́ kan la máa ń ta bí ọmọ lọmọ máa ń ga. Nígbà mìíràn, o lè rọ̀ mọ́ ènìyàn tó o jù lọ láyé láti gùnkè. Tó bá jẹ́ pé ẹni tó ń lo làákàyè tí ayé ò pa, tó hàn pa ògo mọ́ nínú ni, ìgbà tó rí Yọ̀mí, bí Yọ̀mí ṣe kéré sí tó, á rọ̀ mọ́ Yọ̀mí. Kì í ṣọjọ́ orí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa mú Mr. Fàdákà. Tó bá rọ̀ mọ́ Yọ̀mí, àbúrò wà, ọpẹ́ pò tiẹ̀ wá Yọ̀mí látara mọ́, tó á dẹ̀ jọ ṣe case yìí, tó á jọ gbà á, orúkọ tiẹ̀ náà wá jáde ńbẹ̀ pé lágbájá àti lágbájá ló ṣe case yìí, tó ń dẹ̀ rí gbà. Àmọ́ nítorí pé ọ̀kánjúwà pé kó jẹ́ òun nìkan yẹn, ó wá jẹ́ kó lose woefully, tí ò tiẹ̀ ní rí ògo mú jáde ńbẹ̀. Àmọ́ ká ní ẹni tó jẹ́ pé nǹkan díẹ̀ máa ń tó ni, tó ní ìtẹ́lọ́rùn ni, ọmọ Yọ̀mí ní ìbá tẹra mọ́.
Tí ìbá gbé àga ìsúnmọ́, tí ìbá jó lóòótọ́ lẹ́gbẹ̀ẹ́, from there ní ìbá béèrè lọ́wọ́ ẹ̀ pé báwo ló ṣe ṣe gbogbo registration ẹ̀ tẹ́lẹ̀, ìbá tún fi sí ọ̀nà tó dáa, ò bá fi ṣàtẹ̀gùn. Èèyàn míì ti lè wà nínú òwò míì láti 20 years kó má rí nǹkan ṣe ń bẹ̀. Ọmọ tó fẹ́ wá là nínú òwò yẹn, ọmọ yẹn lè ṣẹ̀ṣẹ̀ máa wá ọ̀nà àti wọnú òwò yẹn, kó jẹ́ pé òun ló ń bọ̀ wá là nínú òwò tó ti ń ṣe tipẹ́tipẹ́. Èèyàn míì wà nílùú òyìnbó láti 20 years tí ò rí nǹkan kan mú. Ọmọ tó fẹ́ wá tó ayé ẹ̀ ṣe ń lu òyìnbó, ó sì lè máa lé visa kiri Nàìjíríà kan má tí ì fún, kó jẹ́ pé ọmọ yẹn ló máa gba visa tó máa wà lóyìnbó bá tó máa sọ pé àìsà, ah, wọ́n máa ń ṣe báyìí, wọ́n máa ń ṣe báyìí ní àmì mọ́ tó dẹ̀ pé wàá dẹ̀ bá ṣe nǹkan yẹn, wàá dẹ̀ gbabẹ̀ jẹ́ ènìyàn nǹkan tó ti ń là kókó láti bí 20 ọdún. Kò ní í ṣe pẹ̀lú ọjọ́ orí. Ilé ayé kọjá gbogbo nǹkan tá à ń sọ yìí. Ilé ayé ti kọjá wípé àfèmí àfèmí. Nígbà mìíràn tá a bá kọ́ mọ́ wípé Mr. Lati ló fẹ́ gbẹ́rù mi, tí gbogbo èrò bá ń gbabẹ̀, wọ́n lè má rí mi. Ó dìgbà tí Mr. Lati bá débẹ̀ ló máa ní àṣẹ fẹ́ gbé kínní sórí iná yá, jẹ́ kí n gbẹ́rù yìí. Àmọ́ tí n bá sọ pé irú ẹ̀ ló fẹ́ gbẹ́rù mi ni, mo lè wà ń bẹ̀ títí ayé kí n má rẹ́rù yẹn gbé kárí. Ọmọkùnrin yẹn ń kùnà, àmọ́ kò lóye. Tó bá gbọ́n ni, tó bá jẹ́ pé ó gbọ́n ni, tó bá sì ní làákàyè, tó sì lágbàálé lọ́wọ́lọ́wọ́ yìí, oòrùn tó wà ń ta sì tó aṣọ gbẹ̀. Ìrètí sì ń bẹ fún ẹ̀dá tó bẹ lókè erùpẹ̀ tó bá tí ì kú, ó sì lè gbé nǹkan rẹ̀ ṣe tó bá ní làákàyè, kó lọ tú èrò ọkàn rẹ̀ dá o, kọ́gbọ́n ọlọ́gbọ́n má borí ọgbọ́n inú rẹ̀ o. Tó bá jẹ́ lóòótọ́ ló ti ń gbìyànjú látijọ́ ẹ̀ nínú ìjọ, kó padà wá bárò àwọn Yọ̀mí irú ẹ̀yìn Mr. Lati, kó bẹ̀ yín. À ń dọ̀bálẹ̀ ẹnu ká tó sọ pé à ń dọ̀ fún àna ènìyàn, nítorí bó ṣe ń ba lọ yìí, á parẹ́ títí ayé ni o. Tó bá ń ba lọ bẹ́ẹ̀, kí ẹ̀yin èèyàn tẹ́ bá mú kẹ́ lọ sọ fún tó bá ń ba lọ bó ṣe ń ba lọ, nítorí pé ìwọ ó wọ́n jáde.
Dẹ́dẹ́ ara bí ilẹ̀ jọ ń
Ìgbà tó jáde tó ní
Wọ́n sọ wọ́n ní pé ǹjẹ́ wà ní nǹkan tó pé ó ń complain pé bí ìgbó.
Ìgbà tó jáde tó ní àwọn Wùmí ló ṣe nǹkan, wọ́n mọ̀ nípa nǹkan tó ṣe ọmọ tó lọ náà, ó tó wá lọ sí side wọn, kí ló lọ ṣé náà? Ó tún wá rí wípé kì í tún ṣàwọn ọmọ ni, àbí kí ló fẹ́ sọ? Àá jẹ́ wípé gbogbo justice tó ń sáré níbẹ̀rẹ̀ gan-an òun fake ni, owó ló ń wá. Ẹni tó bá mọ̀ kán tó bá fẹ́ ṣàánú ẹ̀, kán lọ láyé lóye. Kì í ṣọ̀rọ̀ òyìnbó tó máa ń kó bẹnu tí gbogbo wọn gbọdọgbọdọgbọdọgbọdọ òyìnbó kọ́.
Ẹ ṣé gan sir.
Ẹ ṣé.
Ẹ ṣé, ẹ ṣé gan.
Yes, sir.
Mr. Yomi, Prince, ṣe fẹ́ sọ̀rọ̀ náà? Prince.
Ṣé mi?
Prince tiẹ̀ kọ ìjọ ògbùjọ òlòdò, ṣé wọ́n wà nù Prince ni? Mr. Yomi.
Daddy mi fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú mi náà, kí mo tún ṣe báyìí.
Ṣe rí ọ̀rọ̀ Africa TV yẹn, ọ̀rọ̀ ẹ̀ dàbí ẹni tó ní integrity, bó ṣe wù kó kéré wọn tó kò ní, kò dẹ̀ ní tìjú. Ṣé bá ti réyàn tó bá wà láyé tó bá ní tìjú, oríṣiríṣi nǹkan ló máa tọwọ́ bọ̀. Òun àti Kàrímọ́ lọmọ ìyá ọlọ́jẹ́ kan jọ fẹ́ra wọn tán bá ti ní tìjú bẹ́ẹ̀. Ìgbà tó bá ní tìjú.
Kan wo tí mo fi mo lè ṣe license mi fún un. Gbogbo bí mo wà.
Ẹ bá mi mú ìtẹ́ni
Mo ti wò lánàá, mi ò rí
tó wá láńsẹ̀sì kiri yẹn. So tẹ bá réyàn tó wà tó bá ti ní tìjú, nígbà tó lanu tó lọ súyàn sí court, at the end of the day ó wá lanu jáde lẹ́nu pé ẹni yẹn kọ́ kò ṣẹ̀ ẹ́ o, probably pé torí àwọn kan tó ti ṣẹ̀, àwọn yẹn ló gang up and they ask you to go and write petition against that person. Mi ì fẹ́ sọ òyìnbó níbi tí mo wà torí ibi iṣẹ́ ni, mi ì fẹ́ kọ́ máa gbọ́ nǹkan tí mò ń wí.
All right, sir.
So ó wá kọrú petition bẹ́ẹ̀ yẹn, ó ṣe tó wá lọ dìde, ó wá lọ withdraw petition yẹn, ó wá bọ́ síta ní public láti máa discredit iṣẹ́ ọwọ́ ara ẹ̀ wípé ẹnìyẹn ò ṣẹ́ o, ẹ ti jọ mọ̀ra yín rí ní OPC. Ṣé orúkọ yẹn tó ń jẹ́ yẹn, Lárí Ọmọdúnrún yẹn, ṣé ara Yorùbá OPC nìyẹn ni?
Tó fi di pé àmọ̀gbà tí ọmọ múna tó ń join ní OPC ní Nàìjíríà. So gbogbo àwọn ìwà bẹ́ẹ̀ yẹn, ìwà dọ̀tí ni, àìnítìjú dẹ̀ ló ń fà á tó jáde tó wá ń discredit gbogbo àwọn tẹ́tí jọ ṣiṣẹ́ ẹ. Wọn nìkan wọn ò fún ẹ lówó, ẹnìkan fún ẹ lówó. Ah, bọ̀bọ̀ náà, no, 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 no. Mo dẹ̀ ṣe rí àgbàlagbà, kì í ṣọmọdé o, àgbàlagbà ni o. Tí ó bá jẹ́ pé àwọn ọmọ tó ń bí ló ń wúrú wà yẹn, ah, kí ló fẹ́ sọ fún àwọn ọmọ yẹn? Now èèyàn ń ṣiṣẹ́ tiẹ̀, ó wá ń discredit iṣẹ́ oníṣẹ́. Ẹni yẹn kò ní certificate, ó ní kíní kan. What's your problem about that? Tó bá mọ̀ pé kò ní certificate, who ò dẹ̀ ṣe tiẹ̀, kó wá máa gbé Yọ̀mí síta, kó máa ní kò ní gbà, kò láwo, kò ní kíní kan. Ẹ ti mọ̀ pé jealousness nìyẹn, ìlara ò dẹ̀ lóògùn. Ìwọ tó ti kúrò níbi kan tó sọ pé ibi tí ibẹ̀ yẹn o, àwọn ẹni yẹn o ló pa lágbájá, ọmọ tó ti pè lọ́mọ àlè in public, ó ṣẹ̀ṣẹ̀ wá ń tọrọ apology wípé o tún deny pé ò sọ bẹ́ẹ̀. Bọ̀bọ́ yẹn ò ní integrity rárá. Ẹni tó yẹ kán sọ kò pa ni, because adójútì èèyàn ni àwọn tó bá ń bárú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn rìn, adójútì èèyàn níta gbangba ni. So gbogbo tó sọ yẹn láti lò ní problem pẹ̀lú ẹ̀ kíní kan ló ń gbọ́ gbogbo yẹn ìlara ni.
Èmi ò ní problem pẹ̀lú wèrè yìí. Èmi
Ẹ nǹkan tó ń sọ nìyẹn, ó níwà àti bàbá lòun ní problem pẹ̀lú ẹ̀, lòun ṣe kíní kan. Mo ní àbúrò tí sí mi.
Ẹ bá ń bèrè lọ́wọ́ ẹ̀, kí ni problem tó ní pẹ̀lú wa?
Ah, mo ìgbàṣẹ́ mi náà ti mọ̀ pọ̀rọ̀ 30-70 ní orí ẹ̀ sì ń yí sí.
Iye ẹ mọ̀, àṣírí ti tú síta pé a ò fẹ́ sign 30. Àṣírí ẹ̀ ti tú, mi ò lè bẹ́ẹ̀ bàṣírí, mi ò lè bẹ́ẹ̀ bò ó. Àṣírí tó ti tú síta ní mo fẹ́ gba 70-30. Èmi kọ́ mo fẹ́ gba 70-30, wọ́n ló fẹ́ gbà nítorí pé ó wàá achieve ẹ̀, mo wá fi dọ̀tá ẹ̀. Àbí kí àbí wọ́n ló ní studio mi?
Bẹ́ẹ̀ni.
Àbí wọ́n ló bá mi ṣe studio mi? Wọ́n ló ní studio.
Má dá lóhùn, ó rí ẹ̀ ní òpè jàre, kò mọ nǹkan tó ń ṣe ni, kò mọ nǹkan tó yà ló ń jẹ́ náà.
Ẹ daddy mi ṣe ẹ má gbàgbé pé ó sọ pé studio yìí dàbí studio àwọn èkúté.
So Orí ẹ̀ ò dẹ́ tiẹ̀ nǹkan kóun gbé tiẹ̀ síta náà.
Ó dẹ̀ pé mi mo lẹ̀ mọ orin tí mò ń ṣe jáde inú ọ̀ndà.
Kóun gbé tiẹ̀ jáde náà, kóun gbé tiẹ̀ jáde. Gbogbo tó ń sọ yẹn àwáwí ni. Ó tún lọ sí Ìlọrin, àwọn tó tún ń ṣiṣẹ́ wọn jẹ́jẹ́ lè tí wọ́n ò pè ẹ́ ń bẹ̀, wọn ò fi invitation pé o tún lọ bá wọn, o tún fẹ́ máa discredit wọn.
Ẹ sà Ẹ sà, kò lọ sí Ìlọrin sà o, ẹ má bínú sà, kò lọ sí Ìlọrin. Ṣe in case tó bá sọ pé òun lọ sí Ìlọrin, ẹ mo understand ibi tó sùn mọ́jú àtóúnjẹ tó jẹ mọ́. Àwa tá à ń gbé ní side Sango yẹn lárí kókó, àwa tá à ń gbé ní side Sango, ó láwọn oúnjẹ kan tá a máa jẹ tó jẹ́ pé àlá wa ó máa gbé wa lọ síbi tá a rò pé a wà á dẹ̀ ní síbẹ̀. Ojú oorun ló ti lọ Sango, ló ti lọ sí Ìlọrin o, kò lọ sí Ìlọrin lójú ayé o. Bóyá ojú oorun yẹn náà ló ti wá ṣàlàyé fáwọn èèyàn pé wọ́n hijack lọ́wọ́ òun.
Kó tẹ̀ wá lọ síbẹ̀, báwo ló ṣe máa discredit iṣẹ́ oníṣẹ́? Báwo ló ṣe máa discredit iṣẹ́ oníṣẹ́? Wọ́n ní ojú ọ̀run tẹ́yẹ fò láì farakara.
Ó lóun fẹ́ lọ sí Ìlọrin, ó lóun fẹ́ lọ sí Ìlọrin, ó lóun ti di báàgì, ó lóun ti di báàgì, òun ti di gbádàgbọ̀n òun wípé ọjọ́ Wednesday òun máa wà nílọrin. Kò dẹ̀ mọ̀ pé mo ti ń lọ sí Ìlọrin ahead of him. Mi ò sọ fún pé mo ti ń lọ sí Ìlọrin, mo mọ̀ máa sọ fún pé mo ti ń lọ sí Ìlọrin ni, because ìgbà tí mo ti rí action ẹ̀ wípé this man ó fẹ́ delay justice yìí, mo á mọ̀mọ́ mo fi lára balẹ̀, mo á lọ sí Ìlọrin. Ó wá pè mí, ó ń sọ àwọn ọ̀rọ̀ kan fún mi pé wípé mo ti wá sórí platform, wọ́n ti ń béèrè owó, wípé mo foundation máa take care àti fight fún justice, not knowing pé foundation ò tiẹ̀ wà registered. My foundation máa take care àti fight fún justice, kémi máa ṣe kémi máa wà fún láti máa follow up the family. I now kept quiet. Gbogbo nǹkan tó yà sọ fún mi, wọ́n ṣe ẹ ẹ ẹ, you understand?
Mr. Labi is alright, sir.
Oh no, please, please, let me.
Lábí ẹ jẹ́
I want to explain because I'm so furious.
Mr. Labi, ẹ ní sùúrù.
Ẹ ní sùúrù.
Ẹ jẹ́ kí Bọ̀dà Yomi ká gbọ́rọ̀ Bọ̀dà Yomi náà.
So Mr.
Ẹ jẹ́ kí Priest ṣé Priest ti ṣe tán.
Labi Yeah, Mr. Labi, ẹ má fura yín ní stress lórí ọ̀rọ̀ máa yẹn. Ọ̀rọ̀ ẹ̀ ò gba agídí báyìí. Ẹ̀yẹ́ máa ṣe nǹkan tẹ̀yìn ń ṣe. Orí ẹ̀ ni ò pé tó bá yá, Ọlọ́run á tọ́ sọ́nà. Àmọ́ bìtì ọlọ́mọ yẹn kó gbogbo nǹkan tó ń ṣe yìí, ó kù láti Germany ló lóun gbé, á lọ Nàìjà, lọ ṣẹ̀wọ̀n ni. Ẹ jẹ́ kó sì máa ṣe gbogbo òṣì tó ń ṣe káàkiri yẹn. Ó lè jẹ́ Nàìjà ló máa ti rẹ́wọ̀n yìí.
Ṣe rí ejò kan wà nígbà kan láti jọ, wọ́n máa ń fejò yẹn ṣẹ́ẹ̀pè fẹ́nìyàn. Ṣe rí èèyàn tó ń bá fejò yẹn ṣẹ́ẹ̀pè fún, torí pé ejò yẹn ò kì í jèrè ọmọ.
Téjò yìí bá ti yé ẹyin, tó bá ti kù díẹ̀ kó pa ọmọ, á wá kó àwọn ẹyin yẹn mì.